Oore ni ibi ẹlẹ́wà dín iná o, oore ni àwa ò mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré o, bẹ́ẹ̀ yín gan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní ilé wa.
Oore ni.
Aláròpin.
Oore ni.
Ọ̀tá ayé mi, oore ni ibà.
Oore ni.
Torí ibi ẹlẹ́wà dín iná o.
Oore ni. Àwọn mọ̀ pé bẹ́ẹ̀ ni ká tó sáré o, bẹ́ẹ̀ gan mọ̀ pé bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa.
Wọ́n fọ̀pálọ̀ agogo mi máa dún fáyé o, kí n fòun ké lẹ́kàn kógókógó ọ̀gẹ̀gẹ̀ yìí àgúnlà ẹni dá àgúnlà o, òun ni onírígun bójú bá ń pani níṣẹ́ la máa ń tọrin Saoty ojú rí tó. Ohun tí ó bá bàjẹ́ wọn ò ní túnṣe. Ṣùgbọ́n kó tó bàjẹ́ kárí bójú tó. Àwa náà kọ́lẹ̀ látilẹ̀, ó kàn jẹ́ wípé ó bá èdè bí tá ń lọ, a ò ní dúró.
Oore ni. Oore ni.
Ajárẹwà.
Oore ni. Oore ni.
Ébà.
Ibi ẹlẹ́wà dé Oore ni.
Wàláhì oore ni. Torí àmọ̀ pé bẹ́ẹ̀ ni o, ìfún bẹ́ẹ̀ gan mọ̀ pé
bẹ́ẹ̀ ni ẹ ò ní lé wa.
Àṣẹ òbomi dókèrè kárí gbé wálé, àpẹẹrẹ òpọn mi dé yàrá nídúró ló ń tán. Àṣẹ òbomi dókèrè kárí gbé délé o, àpẹẹrẹ òbomi dé yàrá nídúró ló ń tán. Kìnìún olólàájú tóun tó ń sáré nígbó arẹwà, àsáré pé kan ò sí ohun tí ó jẹ́ ló ń wá. Béèyàn rẹ ní ilé òun kò mà ní sáré o, kíyà mi lè jẹ́ tèmi ò gbé nílé olórogún. Àyà mi bẹ́ sílẹ̀ ló bá bẹ́ sèrè nínú ayé káàjẹ èèyàn àṣà ò ní dúró. Kìnìún ní àfọwọ́káníṣó móríkún Musa bàbá wálé ó sàn ju kò rí mú délé kàkà kí gbajúmọ̀ ó fi ìṣẹ́dé sílẹ̀ àfọ̀jọ́ pọ́njọ́ ẹni lẹ́yìn odi.
Oore ni.
Oore ni.
Oore ni.
Àbà.
Oore ni.
Ajá rẹwà.
Oore ni.
Torí
Ibi ẹlẹ́wà dé yìí náà.